Sunday Igboho ti pè wá ní nǹkan bí ọdún 3 ń sìn, nígbà tí wàhálà àwọn Fúlàní pọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní ẹ̀yin bàbá wa o, òun fẹ́ gbàṣẹ o, ṣé pé ẹ faramọ́ kí òun á máa bá wa lé àwọn Fúlàní ìkú òlérí ilẹ̀ wa? So gbogbo ọba Yorùbá ńgbà náà, kálukú náà sì sọ pé bẹ́ẹ̀ ni. So gbogbo àwọn gómìnà náà sì dákẹ́, kò sẹ́ni nígbà tí ẹ bá sì dákẹ́ tẹ́ sọ̀rọ̀ ọ̀hún, àti mọ̀ pé ẹgbà tí ọ sọ gbọ́nù. So gbà tó wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ ló jẹ́ ká kún un làwọn fi hàn pé kò kí lọ́kàn federal government pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń bí. Nígbà tí àwọn Fúlàní ń pa àwọn ọmọ Yorùbá, tán kidnap àwọn èèyàn, tán destroy gbogbo ilẹ̀ Yorùbá, àwọn federal government wọn ò sọ̀rọ̀ l'Àbújá. Ìgbà tí wọ́n wá padà wá lé wọn padà lẹ́wọ̀n múra kan pé ẹ fẹ́ arrest Sunday Igboho, kò sí yàrá yẹn tó lè wá wá láti Àbújá tó lè wá fẹ́ arrest Sunday Igboho, torí pé àwa Yorùbá láran. Population Yorùbá ní Nàìjíríà 50 million sí ni. Àwa láran pé kọ́ máa jẹ́sẹ́ tí ń jẹun ẹ tí ọba tẹ́lẹ̀ kọkọ̀ lúlu ẹ̀. Àwa ò nídìí north, àwa náà nídìí ilẹ̀ Yorùbá, kálukú túká láàrin àwọn. Nígbà tí a yan leader ilẹ̀ Yorùbá, ṣèbí Ìlọrin ló ti wá, Ìlọrin ló yan Professor Banji Akíntóyè. So ìgbà tí Ìlọrin ti lè participate lérí pé wọ́n ń dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, so Ìlọrin náà àti Kwara àti Kogi àwa ń bẹ̀, torí pé nílùú Kogi State, ọba tó wà ní Kogi State is 67 ní ọba aládé tó wà ní Kogi State. So àwọn Ìbùnú, Ọ̀wọ́rọ̀ àtàwọn Okun tó fi dé Ìlọ́kọjà. Tẹ́ bá dé Ìlọ́kọjà ń sìn, ẹ rí i pé a ti ní ọmọ Yorùbá tó jọba ní Ìlọ́kọjà, wọ́n ti fún ní third class ní state of office báyìí ní Ìlọ́kọjà. So àwa la ní gbogbo bẹ̀rù tó fi lọ sí Ọ̀gẹ́nẹ̀bọ̀dẹ̀, tó fi lọ sí Asọ̀sọ̀, Abraka, Abariki, tó fi wọ Delta State. So Olú of Warri ní Delta State, ìran Yorùbá náà ni. So Kwara àti Kogi, Delta, Edo, á padà mọ́ bá àwọn ọmọ ìyá wa pẹ̀lú ìrọ̀rùn, torí pé èdè tá à ń sọ ní Kwara State, èdè Yorùbá ni, láti Jẹ́bà tó fi wọ boundary Ọ̀yọ́ State. So èdè Yorùbá là ń sọ. Emir Ìlọrin ó yàtọ̀ sọ́ba Ìlọrin o. Ẹ má jẹ́ ká dà pọ̀. Emir Ìlọrin, olórí àwọn Fúlàní nínú. Ọba Ìlọrin ọ̀tọ̀ o. Tí Yorùbá bá fẹ́ jọba nílọrin, àwọn ò ní pèlè emir, ọba of Ìlọrin àbónílọrin of Ìlọrin ní títí wa tá bá fẹ́ jọba Yorùbá. But emir of Ìlọrin, language àwọn Fúlàní ni. So Yorùbá yìí sì lu emir. Emir la ní fáwọn olórí àwọn Fúlàní tó jọba wọn, torí pé emir Ìlọrin ò lè pè mí kí n dọ́dọ̀ rẹ̀ tó fáwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ tó bá jẹ́ lè mọ̀ sí emir lè bí kò lè invite mi pé kí n wá kí lọ́kàn mi pẹ̀lú emir. Ọba Yorùbá ní àìtí ní. So emir Fúlàní ló wà nílọrin. Ìdímọ̀ mo fi ń ṣàlàyé pé fi kílíà rẹ̀ pé emir Fúlàní ò lè pè mí gẹ́gẹ́ bí chief mọ́mú Yorùbá kí n dá lórùn, torí pé emir olórí àwọn Fúlàní ló jẹ́, kì í ṣe emir Yorùbá, kì í sọ ọba Yorùbá. So ọba Yorùbá lèmi àti ẹlẹ́jọ́ ọmọ ìyá. So mi ò mọ emir Fúlàní torí ìran tèmi ewéluwélu. Ara gbèsè yẹn náà la fi lọ sí kóòtù ní 1997. Kóòtù tá a lọ ní 1997 ni pé kó yọ wá kò lé abẹ́ Emirate. Kóòtù sì dájọ́ pé Moro local government wọn ò sí lábẹ́ Emirate. So ó kù lọ́wọ́ gómìnà. So the state wọ́n implement court judgement yẹn. Tí wọ́n bá ti implement yẹn, tó Odùduwà Republic bá dé, a máa tún tò, torí pé Odùduwà Republic, gbogbo àwọn gómìnà tá ń ṣe àbòsí fún wa, tó ń ṣe ètò wọn, gbogbo wọn ni ó kó ń bẹ. So a sì gbé àwọn olótìtọ́ síbẹ̀, torí pé each local government kọ̀ọ̀kan ló yẹ lẹ́tọ̀ọ́ àti ní traditional ruler rẹ̀. So gbà tó wọ́n á fún wa lẹ́tọ̀ọ́ ní àṣà, tó fún wa ní Mòrò, tó fún wa ní east, tó fún wa ní south, tó fún wa ní west. So bí Odùduwà Republic bá dé, gbogbo ọba abẹ ni ó ní ọba tí ò sì ní síjà. Kò sí gbèsè tá à ń gbé tayọ pé àkọ́jọ à ń gbé tú òfin. Ìgbà tí a ti lọ kóòtù lẹ́ẹ̀mejì ní in 1996, a sì lọ ní 2003, tí o pé a ti wí ní pé kí wọ́n yọ wá kúrò lábẹ́ Fúlàní. So tí Kwara State government ọba dá sí, àkọ́kọ́ ń sọ lẹ́lọ́rọ̀ nu tòótọ́, àbá tí wàá dá sí, táwọn aráàlú bá wá dìde, so pèmí ò ní dá sí mọ́, torí a mọ̀ pé ẹ̀yin lẹ fọwọ́ ara yín fa wàhálà, torí pé tápẹ́ Kwara State government wọ́n máa fẹ́ implement court judgement ni, gbogbo ọba tó wà ní abẹ́ emirate ẹnu tó kúrò lábẹ́ ẹrú. But tó bá implement ẹ̀, táwọn ọ̀dọ́ bá fi lè dìde, èmi ò ní gbé kankan mọ́, torí gbà táwọn kan yẹn ń pariwo ń jẹ́ pé head of SARS, head of SARS kékeré ní federal government pé. Ẹ wo iye division police tó destroy nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, 210 ní division police náà destroy lérí pé head of SARS, head of SARS. So tí àwọn ọ̀dọ́ Kwara bá ń sọ pé ìdájọ́ kóòtù ti gbé àwọn pé káwọn kúrò lábẹ́ emirate, tẹ́ ẹ̀ bá fún wọn, tí wàhálà bá dé, Kwara State government láàkọ́, torí pé àwọn ọkọ̀ report pé à ń remind ẹ ní jojoojúmọ́ pé fún wọn lẹ́tọ̀ọ́ wọn, fún wọn lẹ́tọ̀ọ́. Táwọn ọ̀dọ́ bá wá dìde, ìní sọ fún ọmọ kọ́kọ́ mọ́ jáde, ọmọ kan tó tí ara bá ní wọ́n jáde. So tó bá sì fẹ́ fa lù gbogbo àná lájọ wa mẹ́tọ́ láti sọ fún pé kóòtù ti dájọ́ fún ẹ̀yin lẹ̀ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Wọ́n lè fún wọn ní north, wọn lè gbé wálẹ̀ ilẹ̀ Yorùbá. Kò sí yàrá ya governor ilẹ̀ Yorùbá kan tí wọ́n wá sọ pé gbàdá pé òun fẹ́ kán fún wọn kan nílẹ̀, torí governor ó ní ọdún tí ó lò. Governor tí ó bá wà lẹ̀ Yorùbá, òpin ẹ̀ náà ni kó lo ọdún 8. Governor Rauf Arẹ́gbẹ́ṣọlá, ọdún 8 ló lò ní Ọ̀ṣun State, kò fún Fúlàní kan ní ilẹ̀ pé kó máa fi dá oko. Governor Fáyọ̀ṣe lẹ́kìtì kò fún Fúlàní kan ní ilẹ̀ pé kó máa fi ṣe oko àbí kó máa fi ṣe kiri. So bóòlù àwọn gómìnà tó wá sí àwọn adé nìsín, wọn wà nígbà náà pé àwọn fẹ́ implement pé kó fún wọn nílẹ̀, nígbà tí pé ilẹ̀ wọn, ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí ilẹ̀ gómìnà. Gómìnà lọ́dún 8 yóò kó mbẹ́nu, kò lè àbáyé tiwa jẹ́. So wọn kó mbẹ́ náà ni. So da kò sí gómìnà kan tó gbọ́dọ̀ allow yí pé kó fẹ́ nìkankan nílẹ̀ o.
A bẹ̀rẹ̀ ìjàgbara láti 1979, nígbà tí Ẹkúndayọ̀ panel wáyé nílọrin pé a fẹ́ kí àwọn Yorùbá, a fẹ́ kí a gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn Fúlàní ní 79. So ó dùn mí pé àwọn tó ń support àwọn Fúlàní gbà náà, Richard Akin, lọ́ọ̀yà wa Richard Akínjídé, òun ló support àwọn emir tó jẹ́ Yorùbá, òun ló against wa ní court nígbà náà, tó jẹ́ ọmọ Yorùbá. Bàbá yẹn ti kú níṣẹ́, bàbá Àbàdàn bí Richard Akínjídé. Àwọn ni lọ́ọ̀yà tí àwọn Fúlàní gbà nígbà náà pé kó máa fi against àwọn Yorùbá. So àtìgbà wọn ni àwọn Yorùbá ti ní problem, torí pé kò yẹ kó gbarú sẹ́hùn, torí pé iṣẹ́ tó gbà yẹn ó fi takò. Ìgbà tí àwọn ológun dé, wọ́n da case yẹn nù. Àtìgbà yẹn la ti ń struggle láti kówé ká fi bọ́ kò lóko ẹrú. Kogi sì wà lábẹ́ wá ń gbà yẹn o, torí Kwara tóbi, ó fi dé Niger State kó tó pé wọ́n á yọ Niger State kó ń bẹ, wọ́n tún yọ Kogi kó ń bẹ. So àwọn tá tó wá wà láàrin 12 local government, 16 local government yòókù, ara ni wá. So ìdí rẹ̀ tí mo fi á dìde pé ah, lè máa bá kínní yìí lọ. So mo fi á bẹ̀rẹ̀ iṣẹ́ láti 2006. Mo fi wá jáde full. Èyí tá à ń ṣe tẹ́lẹ̀, à ń ṣe ní ẹ̀kiri, but mo wá jáde full láti pé ẹ̀yin ọ̀tá wa nílẹ̀ Yorùbá àti mọ̀yín, ẹ̀yin náà mà wá náà. So à ní báyìí ṣe lákùndín nìkún wẹ̀lẹ̀, ẹ mọ̀ sí tí káàdọ̀ mọ̀ sí tiwa. So bó jẹ́ kí ọmọ Yorùbá mọ̀ pé Yorùbá o, àwa la ní Kwara ò kì í sí Fúlàní.